Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ̀rọ̀ lórí agbófinró tí wọ́n ní wọ́n pa lẹ́yìn tí wọ́n jí gbé ní Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti ní irọ́ ńlá tó jìnnà sí òótọ́ ní ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára wípé wọ́n ti pa obìnrin agbófinró kan tó ń ṣiṣẹ́ nípìnlẹ̀ Kwara lẹ́yìn tí wọ́n jí i gbé tán. Ìròyìn tó ń lọ káàkiri ọ̀hún ni wípé wọ́n rí òkú obìnrin ọlọ́pàá yìí lágbègbè Ọlọ́jẹ̀ nílùú Ìlọrin lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ jí i gbé tí wọ́n sì wáá padà pa á. Nínú àtẹ̀jáde tí SP Adétòun Èjìrẹ́ Adéyẹmi tí í ṣe agbẹnusọ ọlọ́pàá ní Kwara fi síta, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kẹwàá yìí, ló ti ṣàpèjúwe ìròyìn náà bíi irọ́ tí kò rẹ́sẹ̀ múlẹ̀, tó sì kìlọ̀ fáwọn ará ìlú láti yàgò fún títan irú ìròyìn tí kò ṣeé gbọ́kàn tẹ̀ tó sì lè fa ìdágìrì bẹ́ẹ̀ káàkiri. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ń fi àkókò yìí fìdí rẹ̀ múlẹ̀ pé ìròyìn tó ń lọ káàkiri yìí kì í ṣe irọ́ nìkan, ṣùgbọ́n tó tún jẹ́ nǹkan tó lè ṣi àwọn ènìyàn lọ́nà pẹ̀lú èròǹgbà láti da jìnnìjìnnì bolẹ̀ láàrin ìlú. Á rọ àwọn ará ìlú láti má ṣe kọbi ara sírú àwọn ọ̀rọ̀ aṣinilọ́nà bẹ́ẹ̀, nítorí kò sí ìròyìn ìṣẹ̀lẹ̀ ọlọ́pàá obìnrin kankan tó sọnù tàbí tí wọ́n jí gbé ní tẹ̀sán kankan káàkiri ìpínlẹ̀ Kwara. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sí tẹ̀sán ọlọ́pàá kankan tí wọ́n ń pè ní àgọ́ ọlọ́pàá Ògidì nípínlẹ̀ Kwara gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ọ́ sínú ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń lọ kiri ọ̀hún. Ó ní ọ̀nà láti ṣi àwọn ará ìlú lọ́nà ní nǹkan táwọn tó ń gbé irú irọ́ burúkú náà kiri ń ṣe. Adéyẹmi ní ohun tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara lógún tí wọ́n sì ń tẹpẹlẹ mọ́ lábẹ́ ìdarí kọmíṣánná wọn CP Adékúnbí Òjó ní láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá ará ìlú, láti rí i pé àlàáfíà jọba nígbà gbogbo àti láti máa fi òótọ́ inú ṣiṣẹ́ láì fìkanbọ̀kan. Ó ní gbogbo ọ̀nà làwọn sì fi ń rí i wípé àwọn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ààbò míì káàkiri láti rí i pé ààbò àti àlàáfíà wà ní Kwara. Ó wáá rọ gbogbo ìlú àtàwọn iléeṣẹ́ ìròyìn káàkiri láti yàgò fún gbígbé ìròyìn tí kò bá rẹ́sẹ̀ walẹ̀ tàbí èyí tó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú kiri. Adétòun ní ìròyìn tó bá jáde láti ẹnu iléeṣẹ́ àwọn tàbí èyíkéyìí ní ojú òpó ìbáraẹnisọ̀rọ̀ àwọn nìkan ní káwọn èèyàn fọkàn tán gẹ́gẹ́ bí ìròyìn òdodo. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.